سقاك.
Báwa gbà ayé tòrò náà.
طه المعارف محيي الدين أعطاك.
Bàbá wa àgbà oníwàásí àgbáyé.
وصرت نورا لدى ظلماء بشراك.
Ìmọ̀lẹ̀ gbogbo ayé.
جوامع الخير نرجو منك خالقنا.
Bàbá wa àgbà pẹ́lẹ́.
لشيخ ختم فثبت فيه مرضاك.
Ọlọ́run tó bọ̀ jẹ́ kẹ́ ẹ lásìkò dáadáa.
طيب له العيش ربي ثم آفيه.
Lọ bíbọ yín lọ́sàn-án lóru.
سلمك يا ربنا في سا وفي ساك.
Ọlọ́mọdé á sì sàwákì
فكر الشباب يا بانا ربي طول لنا
Bàbá wa fárú ṣàbá.
حياتكم بالكرامة من الله.
بسم الله المستعان وعليه تكلان.
Allah.
اللهم صل وسلم وبارك على من أرسلته تبيانا لكل شيء.
Sallallahu alayhi wa sallam.
سيدنا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه وأتباعه وذريته وأنصاره وآل بيته ومن والاهم إلى يوم الدين. ثم أما بعد، فيا إخواني في الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
Alfa Yusufu.
Òde kan ló lọ́rọ̀ kan.
Ọ̀rọ̀ kan nísì máa ní òde kan.
Bẹ́ẹ̀ sì ní ọ̀rọ̀ kan nísìnyí máa ní òde kan. Ayakumullah.
Bí aṣọ bá ṣe pọ̀ tó ní ó sọ style tá a fi rán.
Ayakumullah.
Tí èèyàn bá wá torí pásọ tó pọ̀ ńlẹ̀ tó wá lẹ́yìn wọn style tán, tó tún wá lérò wípé aṣọ yìí ìsáni mójú kó ń bẹ̀ ni. Níbi ó ti rán style yẹn, tó rán agbádá, ó rán bùbá lọ́kùnrin, ó rán gbogbo tí ọkùnrin máa rán nì. Ó tún ní wọ́n bó yọ fìlà, wọ́n tún láṣọ kù. Ó tún ní wọ́n yọ sọ́ọ̀sì ìbọ̀sẹ̀ ńbẹ̀, wọ́n tún láṣọ kù. Ó tún ní áńkásífù náà ń kọ́, wọ́n tún láṣọ kù. Ó ní lẹ́yìn yẹn ẹbí òun faṣọ sòkan, wọ́n tún láṣọ.
Ẹgbà.
Sẹ́mọ̀ yìí pé kò sígbà tí ò ní padà faṣọ sílẹ̀kẹ̀.
Ayakumullah.
Wọn èyí sì fi nǹkan kan dáwèrè mọ́ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Lámọ̀dúkọ̀ náà ni.
Èèyàn dẹ̀ máa fi iṣẹ́ lẹ̀. Utrukul amala lil amil tastari.
Akramakumullahu al-karim.
Fi iṣẹ́ lẹ̀ fún oníṣẹ́ bó bá fẹ́ nísinmi. Fi ọ̀rọ̀ lẹ̀ fún ọlọ́rọ̀ bó bá fẹ́ gba ìkalẹ̀. Òótọ́ ọwọ́ kan ò lè pàtẹ́wọ́. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, èmi ó sọ, òun ó sọ, tọ̀hún ó sọ, tí bí ó sọ ni wọ́n fi fọ̀rọ̀ bòde bòmí jẹ́.
Ayakumullah.
Gbogbo ẹni ó sì gba máìkì kan ló mọ nǹkan tó fẹ́ sọ. Yusufu.
Ayakumullah.
Àní gbogbo ẹni tí ó gba irinṣẹ́ ìgbóhùnsókè yìí, òun kọ́ ló ní tó fẹ́ sọ.
Gbogbo ẹni tó gba irinṣẹ́ ìgbóhùn sókè kọ́ ló ní tó fẹ́ sọ o.
Bàbá ilé yẹn sí wọ́n wọlé bọ̀ yìí.
Ahlan wa sahlan.
Èmi máa sọ fún àwọn èèyàn wípé don't talk because you want to talk.
Akramakumullah.
La tatakallam ajli al-kalam. Má torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ èmi náà fẹ́ sọ̀rọ̀ kó fi sọ̀rọ̀. Ọ̀jọ̀gbọ́n kọ́ ni ọ́nù. Sọ̀rọ̀ nítorí pé òní tó fẹ́ fọ̀rọ̀ sọ.
Ayakumullah.
À ń kí bàbá.
Ahlan wa sahlan.
Nurahib bikum. Ayyakum mawlakum wa bawakum.
Àní má bá wọn sọ̀rọ̀ nítorí pé gbogbo èèyàn ń sọ̀rọ̀, ìwọ náà fẹ́ sọ̀rọ̀. Ìtọ́pọ̀ àlejò ní pé kọ́ nítorí tó ní tó fẹ́ fọ̀rọ̀ sọ.
Ọ̀rẹ́ mi só máa só, bó bá lọ fọ́ọ̀sì ara ẹ̀ ìgbẹ́nìwó yà.
حياكم الله.
Ibi táwa yìí ojú di ọ̀rọ̀ ni lọ́dọ̀ àwọn tí èdè dẹ̀ tún yé. Wọ́n tún níbẹ̀ bá dé ìlú ibìkan, wọ́n tún ń pe ọ̀rọ̀ yìí lọ́rùn.
Hayyakumullah.
Ẹni ó bá ti wá mọ ọ̀rọ̀ lọ́rùn, ìwọ̀n ni yóò takú sínú ọ̀rọ̀ mọ́, nítorí pé inú ọ̀rọ̀ lọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ àti ọ̀rọ̀ wọn jọ ń ṣe ni sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí kó lè padà di dáràndáràn.
Allah.
Tá a bá ní sọ̀rọ̀ dáràn ń bí lónìí, Ọlọ́run là á kọ́kọ́ kí lọ́rọ̀ téèyàn ó sọ tí ò ní dáràn lẹ́yìn rẹ̀. Ẹ jẹ́ ń wo iye ẹni tí ó gbà pa fọ́lọ́ kásàrà ìlú tó gbẹ́mí rẹ̀ lọ́ba fi Allahu Akbar.
Allahu Akbar.
Àwé kan wà lẹ́yìn bẹ́ẹ̀, apá kan lónà. Kò dáa o, sọ̀rọ̀ ló ní apá kan sí àbí.
كيف تصل إلى
Àwọn ọmọ tí wọ́n máa ta kíní tán jẹ kíní tán mu kíní tán fa kíní. Bá bá rí àwọn ọ̀gá wọn tí wọ́n ń ta igbó fún wọn, bí wọ́n ti sọ ọwọ́ méjèèjì ó kéré pé ọwọ́ méjì bẹ́yàn kan ò túwálé àlàyé o. Òun ṣe túwálé àlàyé aníká kí a lọ́rùn owó akáwọ́ kan ó fi kan lẹ̀. Tó o bá fẹ́ kí kó sapá kejì, má ṣe tètè ná nísìnyí bí Allahu Akbar.
فيا عجبا كيف تصل إلى.
Òní tí àwa ń bẹ̀ yìí tí kì í bá ṣe pé torí títóbi àti àjọ tí bàbá wa Ali Danlami kùsọ̀jú gbogbo Nupe lápapọ̀ tí wọ́n ti dá àjọ làwọn ń kó fún yàn, nítorí pé ẹ lè rọmọlúàbí kó ṣe nǹkan mẹ́ta. Ọmọlúàbí ò gbọ́dọ̀ jẹ gbogbo nǹkan,
Ọkọ.
kò gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan, kò sì gbọ́dọ̀ lọ gbogbo òde.
Allah. Hayyakumullah.
Òde tẹ́ ẹ bá ti rírú àwọn tẹ́ ẹ rí níbí níbẹ̀, ẹ gbà wípé ẹni tó lòde yẹn lájọ ni o.
Allah.
Àṣeyọrí dá lóòótọ́, àṣejèrè náà dùn, àṣepẹ́ olórí oore ni, ṣùgbọ́n àṣepẹ́ náà ní baba, àṣepamọ́ lọ̀gá gbogbo wọn.
Allah.
Àṣepamọ́ òbí kan la jòkó sí. Tilka atharuna tadullu alayna fansuru ba'dana ila al-athar. Ṣèbígbà tí ẹ bá rí igbá tí wọ́n ní wọ́n gbé lẹ́sọ̀ wípé àmì mi rèé lára ẹ̀, ìjọ́hun ni wọ́n máa sọ wípé kàkà kí ọba ló gbé yìí, okùnrin tó ti fọn ayé súnmọ́ra ńgbà náà. Nísìnyí bí a bá gbé kàkà kí ọba Kánò tó lọ fọ́n ní Kòtónú, yóò gbá yóò máa fọ́n bẹ̀ yàǹgbá fífọ̀n.
Hayyakumullah.
Yóò fọ́n ní ti fífọ́n. Àwọn bàbá wa àlùfáà ni wọ́n wà ní ìjòkó yìí, ọpẹ́ ni wọ́n ní ká dú. Èmi náà sì ní àkókò tó pọ̀ láyé kọ́ níbí ni o. Àwọn èèyàn jòkó jọ nísìnyí nínú họ́ọ̀lù gbẹ̀ngàn ńlá kan ní Ìkẹjà lẹ́kọ̀ọ́.
Hayyakumullah.
Wọ́n ń dúró dè mí, èmi gan mo lè sọ pé mi ni mò ń sòde. Torí pé ẹni tí ń sòde, ẹni ó gbà fọ́lọ́ lára mi ọmọ mi ni. Àlùfáà Yusuf olóòtú, gbogbo àná làmọ́ tí ń kọrin Ìsìláàmù. Mo dúpẹ́ fọlọ́run tí ò bọ́ta lọ́rọ̀ sọ, ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́tà mi ṣe. Àwọn tí wọ́n ṣe TikTok tí ó ti mọ ọmọ tá à ń sọ. Orí mi dẹ̀ ni olóòtú gbé gbogbo ètò lé.
Allah.
Èmi ni father of the day, bẹ́ẹ̀ mi náà ṣe ń jẹ́ ọmọ níbí, bàbá ni mí ń bò mí.
Allah.
La fi ń sọ fún pé gbogbo ẹni tó rí lọ́mọ níbì kan, má lè rò pé ọmọ ní ń jẹ́ gbogbo ayé. A lè máa jẹ́ àbúrò rẹ̀, à ń jẹ́ bàbá àwọn míì.
Allah.
Ó bá mi ní síìtì ẹ̀yìn lága àbì kan, kò sọ pé mi ò lága wájú ń bò mí. Ìjókòó kọ̀ọ̀kan ló ní tá fún, tó bá sì fẹ́ gbà lámọ̀ fún.
Nígbà ọmọdé tí wọ́n ní mọ̀ bọ̀lága wájú, àbádálà mi ní àìrọ́ ẹgbẹ́ mi làbúrò mi ó jókòó sí ẹ̀mú ní ibi tí mo fẹ́ lẹ́nu torí bẹ́ẹ̀ ní tí mo gba mọ́dàbí yẹn tààrà ní sòṣe.
أكرمكم الله.
Mo kí àwọn bàbá mi àlùfáà níjòkó.
جزاكم الله.
Ọlọ́run dákun bá wa dá yín sí.
آمين.
Ìdí tá a fi wí bẹ́ẹ̀ pé kọ́lọ́run ó bá wa dá yín sí ni wípé bírú yóò bá sí ayé ònira fúru wa láti gbé.
الله.
Ẹni ó bá sọ wípé àgbàlagbà ò jẹ́ nǹkan, níjọ́ tí ń tápá ọmọdé òká bá ṣẹlẹ̀ ní ó tó mọ iyì pé àgbàlagbà náà nígun tí wọ́n ń dí.
الله.
Kúlù jẹ̀dí di báàlì. Gbogbo tuntun náà ni ó padà di tí wọ́n sọ wípé ńgbà kan rí òun náà tuntun. Fúrúsọ̀ tẹ́yìn fáwa ìta ló fẹ́ yín rú ẹ̀.
لا إله إلا الله.
Ẹnì káwa ó máa rí ilẹ̀ kì, ilẹ̀ ó dẹ̀ máa gba kíkì. Ká máa rí ilẹ̀ ha, ilẹ̀ ó dẹ̀ máa gba yíya níwájú yín. Níbi wọ́n bá ti fúnni lásọ, wọ́n èèmọ̀ iye aṣọ yẹn ń bẹ̀. Dìdìrì ní ẹnìjọ́ tó bá jòkó sí pé ibi wọ́n ti ránṣọ fún ẹnìkan ti mọ iye aṣọ. Lọ́wọ́ aṣọ yẹn dára ń bò mí, nígbà bá ń wò látọ̀ ọ̀kan ni wọ́n mọ̀ mọ̀ pé aṣọ yẹn dáa o. Wọ́n kì í faṣọ sóge nígbàgì bàbá fẹ́ kábùkù bọ́ mbẹ̀.
La ilaha illallah.
Mọ́ faṣọ sókè lọ gbági, àbùkù ló bá bọ̀.
Ó wá bọ́ inú aṣọ lásọ tí mo wọ̀ gẹ́sìnà ní ẹ̀ tó ti bẹ́ẹ̀ ń kọ́.
Wọ́n tó bá fẹ̀ Gẹ́sì.
Àwọn àbá àjídádù rẹ̀ ń bẹ nínú stọọ ní ọ̀dọ̀ wọn nígbàgì bẹ́ẹ̀.
Tó ń mí lawla al-muallimu.
Ẹ̀yin lẹ jẹ́ kí kéwó di tó rọrùn.
Lawlakum.
Wọn a máa pe ànábì ní pé ó dé lódì mọ́lẹ̀.
Hayakumullah.
Ẹ dé, ẹ̀dẹ̀ ń jẹ́ kí àwa tí a jẹ́ èso ara yín, aṣọ ara yín, ká máa tàṣàrọ́fà mí ṣàrọ́fìkùn. À ń gba yìí látara yìí. Abẹ́lọ́ pé kó dákun kó jọ nínú ọlá ńlá rẹ̀. Gbogbo ẹ̀yin bàbá mi àlùfáà níjòkó. Ṣé pé bí bá lè máa ka orúkọ èmi tí mò ń lè kó ńgbà bá bẹ̀rẹ̀ ka orúkọ nísìn òdi àfáà ni ibi ọdẹ bá dẹ̀ ti kú dandan ni wọ́n yìnbọn òkè.
Wallahi.
Owó di àfọ̀ wà láàfáà ti pọ̀ jù, kí ló tún fẹ́ kó pọ̀ mbẹ̀?
Yémi o.
Yahoo ló fẹ́ kó kún bí.
Àbí fọgá.
Lawla al-muallimu.
Ṣé ẹ̀dẹ̀ rí bí ní wíwá? Kálukú ti sọ́ di ọ̀ràn yẹn fúnra ẹ̀. Èèyàn mẹ́ta ní wá bí.
Bàbá tani àti tani àti tani.
Ṣé kí n wí?
Bàbá.
Níwájú tani àti tani.
Tani àti tani níwájú tani.
Ee, Ògúndìjí kọ́.
Hayakumullah.
Lawla al-muallimu.
Yá gbọ́dọ̀ jọ gbogbo ọpọlọ ló fi wo jagunjagun tán.
لكان الناس كلهم.
Tí wọ́n bá fi làákà èèyàn tí wọ́n máa wọ́n lẹ̀ nínú oòrùn àbí nínú ẹrọ̀fọ̀. Èèyàn gbọ́dọ̀ rírú yín kó ní kíkí yín, ó kẹ̀yà kí n kí yín briefly ni. Ìjókòó yìí ló gba briefly, ẹ tó bí ju téèyàn máa wákàtí 2 kí lọ.
لولا المعلم.
Mo gbé látọ̀dọ̀ bàbá wa Àtàpáwí níjòkó, ó fi dórí gbogbo àwa tápà níjòkó yìí lápapọ̀. Láwa tá a máa tẹ̀túbù, a máa tẹ̀sírọ́bù, a máa tàfẹ́fẹ́,
Hayakumullah.
a máa tibí, a máa tọ̀hún, a máa tìyín, a máa tinú, a máa tìta, a máa tàná, a máa tòní. Níbi tápà tó mọ̀ ẹ́ dé, wọ́n tún ti mọ tọ̀la.
لولا المعلم.
Ọdún tó lọ kọ́ mo sọ ń bí wípé gbogbo àdúgbò tí àfa àtàpà bá ti kó dé, kí gbogbo àfa àbẹ̀ kí wọ́n palẹ̀ tí àwọn mọ́. Bó o bá lè wálé bò míì, sì lọ sọ́dọ̀ tápà pé àwọn àlekùn ẹ̀dá àwa náà ń ṣàfà o. Ẹ̀jọ̀ torí Ọlọ́run ẹ̀jọ̀ sẹ́ni yóò mọ júnà, sẹ́ni yóò mọ ọ̀rọ̀ àwa la kọ́kọ́ kó dádúgbò yìí kọ́ jọ́rí o pé bó bá fẹ́ kúkú òjijì.
لكان الناس كلهم.
Bó o bá bẹ́ sí gbogbo àfa àmọ́ lọ bẹ́ sí àfa àtàpà o, wọ́n mọ nǹkan ṣe o. Àwọn kọ́ ni wọ́n bínú, ntí ń bẹ lára wọn ni ó bínú. Ókè èèyàn fọ́ọ̀rù mi létí lójú agbo yìí nísìn. Ó wá padà wá bẹ̀ mí pé kí n má bínú, kò sí wàhálà. Mo lè ní mo yọnu, ṣùgbọ́n àtúwà lẹ́yìn mi yóò ní yọnu, wọ́n bá gbà fún mi lóòótọ́.
Ibo.
Bó bá rí àfa àtàpà mi, àfa àtàpà lè yọnu, ṣùgbọ́n tí ń tàpà lára àtàpà ò ní yọnu. Ṣé mo ti gbé yín débẹ̀?
لكان الناس كلهم
Bàbá mi ajíṣe fínní.
شبه البهائم، شبه البهائم.
Bàbá mi ajíṣe fínní. Tí kìí bá sọ láàrú yín, tẹ́ ẹ jẹ́ ká mọ̀ yìí pé ọjà ni ìmọ̀ yìí, ọbẹ̀ ni. Ara yín lọ́pọ̀lọpọ̀ ẹ̀dá. Ẹ wo bàbá bá ti dàbí youth.
Wàláhì.
Over 70 and still looking charming,
Oh.
looking gorgeous.
Oh.
Bàbá mi àgbà ajíṣe fínní.
Adamallahu hayatahu.
Tábà náà fà tó máa fà ṣe.
Allah.
Àwọn ẹgbẹ́ yìí ti gbò.
La ilaha illallah.
Tí wọ́n fi gírọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́ báyìí lórí àga. Tí ó tún sùn lórí tébù báyìí lójú àgbo. Ní ojú tí àgbàlagbà. Ó tún sùn lórí onígbà kan rò tí kan, ó wá dojú dé tébù. Gbogbo iṣẹ́ ló ní àṣàlíbù tí wọ́n fi máa ṣe.
Hayyakumullah.
Nídìí iṣẹ́ àfà, the way you dress is the way you be addressed.
Akramakumullah.
Ìjọ ni pé aṣọ ńlá kọ́lé yẹn lọ, tá lọ bẹ́ẹ̀ fún ẹwèrè ní ẹ.
Bẹ́ẹ̀.
Níbi abáyédé nísìn. Wọ́n kàn kó ẹ mọ́ wèrè. Jẹ́ kí rírì rẹ ó máa sọ̀rọ̀ fẹ́ni ó fẹ́ fún ẹ lówó pé èló láàfẹ́ lè ní sí.
Hayyakumullah.
Wọ́n lò fi kúrò lójú kan. Òdi ọlọ́mọ pátá tí ń sẹ́wọ̀n. Ẹ wá dọ́kì aṣọ mọ́ra yín lọ́rùn. Ní lónìí ìlà àtúnpín ẹ tí wọ́n yàn wá jẹ tipẹ́. Àpàdúró owó yìí. Bá àtẹ̀tù mọ́ ní àpò 2.5. Kílẹ̀ mi ẹ̀kọ́ mi ń kéwù.
لك الحمد.
Orí máàmù múra ájà sówó òde ni wọ́n sì wàdí sí níbi ẹgbẹ́ rẹ ti ń gbéra tán.
لك الحمد تعظيم.
Wọ́n sábẹ́ para rẹ̀, wọ́n sọ lọ́jà àfà pé mo gbẹ́ kó owó lẹ́nu ìtẹ́ bá ní rísíkà ló kọ̀ mọ́ mi, ẹ lọ sá tẹ́ bá ní ọ̀pọ̀ nù. Ṣékù ẹ̀ wulẹ̀ wúlò fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tó wà lẹ́yà lọ́fà tó fà, ó wà lẹ́yà ó yá, ó wà fọnáfọ́nso fọnáfọ́nso tó gbàgbé ọ̀bẹ oko.
لك الحمد تعظيم.
Irú ẹ̀yin bàbá yìí, ìmọ̀ tí ń bẹ lára tí ìmọ̀ tọ́lá ni, ìmọ̀ tí ìráyésá ni, ìmọ̀ tí ìdúró sórí ibi wọ́n ní á dúró sí ni.
Akramakumullah.
Ẹ bá ń tó yẹ kẹ́ ẹ gbá múmú, ẹ mójútó yẹ kẹ́ ẹ tó ń tó yẹ kẹ́ ẹ mójútó lálẹ́ fi ń yẹ yín báyìí.
Máa sá fún yín ládùúgbò.
Àá ní àwọn àmọ́ wádìí ẹ̀ ká máa wá kúkọ ládùúgbò ká máa tán tọ́sà ìwà gbà láàfáà. Pé ta ni à ń wádìí ẹ̀ ní à ń wẹ́ran ni kílẹ̀ bá wa sọ. Àfẹ́ sá máa sùn ní olé báwọn. Níbi abáyédé àwọn èèyàn ti ń gbẹ́ran tó yẹ kó wọ́n lọ dún inú bàṣẹ́ ayé ara ni.
Wọ́n fa ni.
Wọ́n máa ra bíléèdì tí. Ẹ kàn mọ́ pa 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 wọ́n ń sá ẹran nu. Àwọn olórí gbogbo tó fáyé.
لك الحمد تعظيما.
Ọlọ́run jẹ́ mi àwọn bàbá ogun.
آمين.
Ẹni ó bá nígbà fún náà bàbá méjèèjì tá a dákọ̀ yìí, bóyá ó jẹ́ Yorùbá, mo fi bàbá tápà kí gbogbo tápà mi.
Ee.
Mo fi bàbá mi àgbà jíṣẹ́ fi ní kí gbogbo àlùfáà Yorùbá mi. Mo wá kí Rafi'u Sha'ni.
Oh.
Azimul Qadri.
Oh.
Allamatu Sheikh. Al-Fadil. Al-Karim. Al-Muhtaram.
Adama Allahu hayatahu wa dawlatahu.
Maulana. Ìfẹ́ dákọ̀ bàbá. Sábà tó wá ní Maulana Abdullah. Ṣé ẹ tẹ̀ pé mo kọ̀ bá? Bàbá mi Àsàrúmi Ọ̀yọ́wí.
Adama Allahu hayatahu.
Sẹ́rí yàtọ̀ sí máa ń pàdé ní ojú agbo àdúrà kan. Àná mi ní bàbá.
Ee khairu àná wa.
Tí n bá fẹ́ kí wọ́n pé bàbá kí ànábì dáàrin kan, wọ́n ní khairul anam.
Hayyakumullah.
Ní àbá gbọ́ Yorùbá dáadáa, ó wà túkẹ́ òun ọdún Yorùbá lọ, ó wà ní àná mi dáadáa.
Salamun.
Àwọn tí wọ́n fún mi ní táyà tí mò ń kọ sókè nù, Ọlọ́run jẹ́ mi bàbá òkun.
Àmín.
Ọlọ́run mọ̀jẹ̀ táyà ò fẹ́ lọ́wọ́ mi. Ọlá aṣáájú ẹ̀dá lọ́dọ̀ Ọlọ́run. Kódà bàbá ọmọ yín yóò mọ̀ wò wá lọ́wọ́ báyìí nísìnyí.
Wàláhì.
Tó ti bá ti bọ́ sí láì báyìí, ó ti gbọ́ bẹ́ẹ̀, ó ti ń wò lọ. Gbogbo bí ó bá wá kù sí àmọ́ pé ẹ ẹ ẹ ló. Bóun bá ti ń pè níyàlé rẹ̀ náà mọ̀ pé ó dà pé máìkì tàbá Yusuf ò sọ̀rọ̀ sókè o. Wọ́n pe ẹnìkan láàrin wọn bí àwọn ní dìrẹ́kítọ̀ mi.
Jẹ́ kóbìnrin ló direct díẹ̀ nínú ayé ẹ̀, gbogbo ẹni kọ́ ní kó o fi lé wọn lọ́wọ́ sá. Ṣùgbọ́n jáwọn náà ó rí díẹ̀ direct. Let them feel important. Jẹ́ wọ́n feel belong. Wọ́n torí pé o ké ẹ àfáà ní mí, àfáà ní mí, àbí wèrè ń ṣe ọ́ ni sábà ṣàfáà lórí bẹ́ẹ̀dì.
Ó sì ń fi gbogbo ògbà ara jù.
Láwọn obìnrin jẹ́ pé wọ́n bá ṣe tán pẹ̀lú èèyàn nísìn, àwọn sáré mi mò ń kí. Gbogbo ní àwọn lè yóò mọ̀ bọ́ fún rẹ̀.
Bàbá lọ́wọ́ ẹ̀rọ.
Kó o jẹ́ sókà ó gbé bọ̀ ẹlẹ̀.
Ọmọ ẹ̀rọ ni.
Àbí kí ní jẹ́ àfáà mi ọ̀rọ̀ olóbìn. Yóò ní àwà ẹtúláwà ní èyí sì ti bá èyí gbé lẹ̀. Sẹ́yìn ní síbílà àbí yóò dáadáa wo ni wàhálà yìí yóò sì máa síbílà fúnra rẹ̀ gbà.
Lẹ́rọ̀.
Èèmọ̀ àṣàbí mọ́ bínú àwọ̀ ẹ̀rọ mọ́ bínú mo ti sí o. Nígbà bá síbílà rẹ̀ ẹ̀ ewé bìlẹ̀bìlẹ̀ tó bá máa ṣe ní sí.
Bọ̀bọ̀.
Ẹ bẹ́wù bẹ́wù gbogbo ẹ̀ náà nù lẹ́ ń rùn lẹ́ ń gbogbo òde tẹ́ ẹ lọ látàárọ̀ tẹ́ ẹ rìn káàkiri gbogbo abíyá ayé ló tutù. Ó yá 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 ẹ bọ́ sọ́ọ̀lẹ̀ nígbà ẹ bá bọ́ sọ́ọ̀lẹ̀ tó yà ní ẹ mọ́ gorí bẹ́ẹ̀dì o, ẹ wọlé ìwẹ̀ lọ ọ̀hún sanra pé má jẹ́ ń sanra kò ní sórí burúkú, má jẹ́ ń sanra kí ni yóò lọ lára mi.
Dákun.
Wọ́n yẹ lọ sanra àbí kí kílẹ̀ má bẹ sọ. Ìsìn ilé yóò wọlé ìwẹ̀ yẹn, bẹ́ẹ̀ bá wọlé ìwẹ̀ kò ní ju omi kọ́ọ̀pù mẹ́ta lọ. Fà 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 mo ti sanra tán. Bẹ́ẹ̀ jáde báyìí ó ní gìgísẹ̀ yín lómi ò Mi láìkí tó fẹ́ mọ̀ ṣe yìí o.
Farabalẹ̀.
Àfa ìláìkí tó fẹ́ mọ̀ fojú mi rí. Mo ní ẹ̀rọ ọmọ mi sí wọn láì gbogbo tí bá wílé yẹn ó máa tẹ̀lé. Ńgbẹ́ bá tún wọ bẹ̀tẹ̀ bomi sójú bẹ̀ ń tán tẹ̀ wá jáde bẹ̀ ẹ̀ ó wá yára yẹn ẹ̀ farabalẹ̀. Ìrónù ẹnura. Nígbà bá gbàrú àtẹsẹ̀ ni yóò ti nura dórí. Ńgbẹ́ bá wá nura nìtàn obìnrin tó wá sọ fún yín pé ẹ farabalẹ̀ o. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ tẹ́ ẹ máa ṣe láti àtúntò yín náà ni ẹ tí ì ṣe.
Ẹ máa ń sì gbọ̀n ní.
Ẹdú ẹ paná. Wàlá ìyó sáré. Èmi yẹn bá parẹ́ tàtẹ́ wá bọ́ sórí ìfẹ̀rẹ̀ aṣọ ni. Ẹ bàbá ẹ mo ń sọ fún yín. Àní ẹ máa fara ọwọ́ yìí ti lè kókókókókókó jù. Èé ṣe gbogbo ara mi ló ti lé ara mi ti pọ́n.
Láì ṣe pé ìjórin.
Èyí tí wàá sọ fún yín ni pé àwọn ọmọ ò tí ì sùn. Ibẹ̀ yóò tún mọ̀ pé àti wọnú àgbà.
La ilaha illallah.
Ọmọ ò tí ì sùn wọ̀ yá ni. Yusufu yóò dákẹ́, Saidi yóò dákẹ́, Ganiya yóò dákẹ́. Bẹ́ẹ̀ bá kàn pé Ibrahim yóò ní dáàdì mi èmi ò tí ì sùn ọ́. Èyí ni yóò bàyàrá ìyá.
لك الحمد تعظيما
Táà ti dúpẹ́ láì lẹ̀.
بشكرك قائما.
Bàbá náà dàbí bẹ̀rẹ̀ láti orí bí ó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá àgbà tí wọ́n jẹ́ aṣáájú yín, bàbá wa Muhammad Dankasa, Ọlọ́run jẹ́ mi yóò kùn sà.
Àmín.
Àwọn úlù làṣírárì nù.
Oh oh.
Níjọ́ tí Anabi Suleiman
Alayhi salatu wassalam.
Bàbá ó sì wá sí ẹ mọ̀ jẹ́ lọ bẹ̀rẹ̀. Àga Balikisi tí wọ́n fẹ́ gbé, ta ló lè gbé, ta ló lè gbé? Àwọn kan ní àwọn ó gbé. Kọ́bílà à ń tẹ̀kú mọ́ mi mọ̀ kọ́ mi kà kó o tó dìde, àga ó ti débi. Sùláìmọ́nà ló pẹ́ jù. Bó ló tún wá ṣe ẹlòmíì tó lóun ó gbé. Nígbà àwọn tó rẹni tó sọ wípé kọ́bílà à ń yẹ̀rùtà iléyìíkà tọ̀rìfàkà, kó o tó sẹ́ ojú pẹ́ kó o tó làwáyé ó ti bá àga ní wájú rẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ ń jọ náà? Alẹ́dí ìdáwó ilmu minal kitab.
Akramakumullah.
Àwọn tó wí bẹ́ẹ̀ ń jọ náà làwọn tá ní irú tẹ́ ní ẹ lọ́wọ́.
Oh.
Kí ni jẹ́ pé wọ́n yẹn pààyàn? Ẹni ó mọ̀ kọ́ kún wọn pa ni.
Wàláhì.
Àbí dèrè ni ẹni wọ́n máa pààyàn, wọ́n máa láyàn.
Wàláhì.
Ṣùgbọ́n gbogbo nǹkan kan ò ní ṣẹlẹ̀ láìsí ìmọ̀ sí Ọlọ́run nínú. Gbogbo tọ́lọ̀ ń fún ẹ̀yin, ẹ̀ ń lò ó láti gbé àwọn èèyàn ga ni. Ìdílé yìí ẹ̀ ní parun láíláí.
Àmín.
Ìdílé yìí à ní parun láíláí.
Àmín ya
Ẹ̀kọ́ ní méjì. Ìdílé yìí wọn ní parun láíláí.
Àmín ya Allah.
Ẹni ó bá mọ ọ̀rọ̀ yóò mọ tí mo wí.
Akramakumullah.
Ṣé kí n tún wí? Ooo, bàbá mi. A ní ìdílé yìí ẹ̀ ní parun láíláí.
Àmín.
Ẹ jẹ́ wẹ́lẹ̀ kejì. Ìdílé yìí à ní parun láíláí.
Àmín.
Ẹ má sanwó oyin tí ìbéèrè owó bàbá o. Ìdílé yìí wọn à ní parun láíláí.
Àmín.
Ọlá agbára Ọlọ́run.
Àmín.
Ọlá agbára Ọlọ́run.
Àmín.
Ọlá àìsẹ́ nìkan tó kọ́ Ọlọ́run ní Ọlọ́run ṣe. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ ó dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Bàbá mi dá làmì,